Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ẹ̀yin tèmi, ní ẹnìjọ́ mélòó yìí ni Ọ̀gbẹ́ni Ẹniọlá Ọ̀jájúní tó jẹ́ olórí àwọn ọ̀dọ́ Afẹ́nifẹ́re ló jáde síta tó wá sọ̀rọ̀ nípa nǹkan tí ojú ẹ̀ rí ní ọwọ́ àwọn Fúlàní herdsmen tí ajínigbé tí wọ́n capture ẹ̀ ní nígbà tó ń travel lọ sí Àbújá. Ó lágbára gan ni, torí ó sọ ìyà tí ó jẹun. Wọ́n yìnbọn lù pàápàá, wọ́n fìyà jẹ, wọ́n febi pa, ó wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Wọ́n rìn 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 nínú igbó tó jẹ́ pé àìmọye ibi tí wọ́n já sí, àìmọye ibi tí wọ́n dé. Ọ̀gbẹ́ni, Ọlọ́run ló orí ló kó yọ, Ọlọ́run ló kó yọ. And ó ti jáde, ó ti wá sọ̀rọ̀ ńsìn. Kì í ṣe òun ló máa jẹ́ ní àkọ́kọ́ o, kì í dẹ̀ ṣe òun nìkan ni wọ́n kidnap. Pàápàá tẹ́ bá tiẹ̀ wò dáadáa, fún ẹnìkan ṣoṣo tó wá jáde báyìí pé wọ́n kidnap òun àbí pé ó bọ́, ó mórí bọ́, torí pé báwọn náà ṣe máa ń sọ́nà ṣẹ́mọ̀, ẹni tí ò bá bógun lọ, òun ló máa ròyìn ogun. Ẹni tó délé tó wá ròyìn ogun sìn, nítorí pé kò bógun lọ ni. Àìmọye èèyàn tó yẹ pé wọ́n gba owó lọ́wọ́ wọn, wọ́n tún pa wọ́n, wọ́n dẹ́mi wọn légbodò. But eléyìí, Ọlọ́run ṣàkóyọ, ló wá sọ̀rọ̀ síta pé kí àwọn Yorùbá kan dìde. Ó ní pé àwọn Fúlàní herdsmen, wọ́n ti surround ilẹ̀ Yorùbá o, torí gbogbo nǹkan tí wọ́n ń sọ, wọ́n ń sọ kó máa gbọ́. Ó ní 50 something camps, bíi 53 camps ní wọ́n ní ní South West yìí nìkan, tó dẹ̀ dárúkọ gbogbo àwọn ibi tó wà, tó dárúkọ iye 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 tí wọ́n jẹ́. Tó bá tẹ̀ jẹ́ ojú kan lásán ni wọ́n wà, ìṣòro náà jẹ́ fún gbogbo ilẹ̀ Yorùbá. Ká tó wá sọ pé wọ́n wà ní gbogbo state káàkiri. Ó dárúkọ àwọn state yẹn, ó dẹ̀ dárúkọ pé iye camp báyìí ló wà ní state báyìí, iye camp báyìí ló wà ní state báyìí. Ara nǹkan tó tún wá jẹ́ nǹkan tó tún jẹ́ nǹkan kàyéfì tó ń kọ̀yàn lóminú, òun ni pé ó ní láwọn ibì kan tí kì í ṣojú kan ni wọ́n ní káwọn fi owó ransom tí wọ́n gbà lọ́wọ́ wọn, kì í ṣojú kan náà ní kán gbé lọ, pé lára àwọn ibi tí wọ́n ní kán gbé owó yẹn sí, pé checkpoint ọlọ́pàá ò ju bíi 3 minutes, bóyá checkpoint ọlọ́pàá ni àbí checkpoint sójà, ó ṣàjẹ́ checkpoint àwọn agbófinró, pé ìkànnì wà ńbẹ̀ tí ò ju ìṣẹ́jú 3 sí ibi tí àwọn checkpoint wà. Ẹ jẹ́ ká pè checkpoint mi mọ àwọn tó wà ńbẹ̀, pé ọlọ́pàá àbí sójà. Àwa Yorùbá dẹ̀ rèé, ṣẹ̀mọ̀, ènìyàn àlàáfíà ni wá, a dẹ̀ máa ń kóyàn mọ́ra. Ṣùgbọ́n a ti ń bá àwọn Fúlàní gbé látọjọ́ tó ti pẹ́, kò síjà, kò síta, wọ́n ń dẹran wọn, wọ́n ń ṣe wàrà, wọ́n ń ṣe oríṣiríṣi, wọ́n ń ta màálù fáwọn èèyàn tiwa. Àti ẹ̀rọ àwọn Fúlàní tó yẹ pé wọ́n bá àwọn èèyàn tiwa, wọ́n bá wọn da màálù. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo eléyìí tójú dẹ̀ rí nísìnyìí tí kò síbi tó safe mọ́, tó ń fi ẹran, tó ń fi màálù, tó fi ń jẹ́kọ́ àwọn èèyàn, tó rẹ̀ pé táwọn bá sọ̀rọ̀, bí kán gún wọn, bí kán ṣá wọn, bí kán pa wọ́n. Yorùbá, ẹ̀mí jọ Yorùbá lójú. Yorùbá òun déédéé gúnyàn àbí kán ṣáyàn, àbí wọ́n bá dẹ̀ da ògùn sóko tó jẹ́ pé àwọn màálù wọn jẹ kó tí wọ́n tibẹ̀ kú, iṣẹ́ náà máa kógun ja ògbòlú yẹn. Kí la wa ibo kí ibo la tí wọ́n kí ibo la ti bára wa báyìí nísìn? Àwọn èèyàn dẹ̀ sọ pé kíní yìí ò ń ṣe rocket science, kì í ṣe pé nǹkan tí ò lè ní solution. Nígbà tí wọ́n dẹ̀ ti wà lálàáfíà pẹ̀lú àwọn tó kù báyìí sìn, bó jẹ́ East náà lọ, bó jẹ́ ilẹ̀ Ìgbò, the same thing náà ni. Wọ́n máa fẹ́ràn jẹ kó wọn, wọ́n máa bá wọn jà, wọ́n máa títí lọ dé gbogbo àwọn Niger Delta náà. Wọ́n ní kí ìjọba àpapọ̀ kó fòfin de kọ́kọ́ máa da ẹran káàkiri ní 21st century yìí, pé ibo náà ti máa máa da ẹran láti ibì kan síbòmíì. Agbọ́gbà kan tíjọba gbé rúgà dé, agbọ́gbà kan tó ní pé wọ́n fẹ́ máa ṣe ranching, àti rúgà àti ranching, èwo gangan la rí tó wá ṣẹlẹ̀ ńbẹ̀? Kádẹ́gbà pé lóòótọ́ bí ìrìn àjò àwọn people yìí ṣe rí nìyẹn, pé ok o, nomadic life ni wọ́n live, wọ́n jókòó sójú kan, wọ́n máa lọ káàkiri. Nígbà tí wọ́n bá ti lè wà lálàáfíà pẹ̀lú àwọn èèyàn, solution gbọ́dọ̀ wà náà. Wọ́n gbọ́dọ̀ dó sádùúgbò ibi tí, torí pé Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè ẹyọ kan, kò míì pé káwọn kan máa fi títí wọn ní àwọn yòókù lára, torí business ni ẹran tó ń dà kiri yẹn. Business ni wọ́n fi ń ṣe, wọ́n fi owó tí wọ́n fi ń dí àwọn ẹlòmíì lọ́wọ́. Ó wá ti di pé ń sìn ọ̀tọ̀ ni pé wọ́n fẹ́ràn jẹko, àwọn kan ṣe náà wà ní kidnapping. Lóòótọ́, ọwọ́ wọn ti wọ́wọ́ pẹ̀lú àwọn èèyàn tiwa, torí tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ, nígbà tó bá padà wá mú àwọn òṣèbí yẹn, a máa ń rí i pé bíi kí wọ́n ṣà ní àwọn ajá tó máa jẹ́ bí Yorùbá bí àwọn elédè míì. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gbà, àwọn náà máa ń jẹ́ majority. Wọ́n tètè wá bá débi pé wọ́n ní àwọn baba nígbẹ́jọ́, débi pé wọ́n try láti pé kí àwọn ọlọ́pàá má fi fóònù track Àwọn kan máa fi track wọn. Ṣe rí nǹkan tí Ọ̀jájúní sọ yìí, lóòótọ́ ó lè ìjà àgbà lè wà, àbí kí a ní àwọn yàtọ̀ sí ìjà àgbà. Ọ̀jájúní sọ, ó ní pé governor Ondo tẹ́lẹ̀, Governor Akérédolú, wípé tó bá pé bàbá yẹn wà láyé ni, pé gbogbo kìíní yìí kì bá ti burú tó yìí mọ́, torí gbàtà Akérédolú wà láyé, governor Ondo State, kọ́lọ́n bá gbé bàbá yẹn sí afẹ́fẹ́ rere, bàbá yẹn gbìyànjú ló fi mobilize tán fi dá Àmọ̀tẹ́kùn sílẹ̀. Ó dẹ̀ ń jáde tán tó ń sọ̀rọ̀ ní gbangba pé ibi báyìí o, ẹ má fi oko mi dáná, ọjọ́ kan lèèyàn máa ń kọ́, tó dẹ̀ dúró, tó dẹ̀ yẹ pé ikú wa mú lọ ní ọjọ́ àìpẹ́, pé tó bá pẹ́ àwọn governor Yorùbá wọ́n lè dìde sí pé ọ̀rọ̀ Yorùbá kò ní worse tó yìí. Òótọ́ ló dẹ̀ sọ. Ìyẹn ni kẹ́yìn àgbà Yorùbá kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ tètè dìde sí nísìnyí. Kò ságbára lọ́wọ́ ṣe àmọ́ pé ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá ẹ láti dìde, kẹ́ ẹ ronú sí, kẹ́ ẹ jíjà àwọn governor yìí, kẹ́ ẹ jíjà àwọn House of Assembly, kẹ́ ẹ jíjà àwọn senators, kẹ́ pàápàá àwọn governor, torí láti gbà tá fẹ́ tí Àmọ̀tẹ́kùn yẹn ti fẹ́ gbéra ńlẹ̀ láti rí bí ìgbà pé ibi ìwà kò kàn mí fẹ́ wà, attitude fẹ́ wà láàrin àwọn governor yẹn síra wọn, tí àwọn kan tiẹ̀ fẹ́ adopt ẹ̀, bóyá wọ́n ti ní system tí wọ́n fi ń police ara wọn or tí wọ́n fi pé state wọn wà involved. But ṣe rí gbogbo àwọn ọkọ̀ àtìgbẹ́ yẹn, wọ́n jálu ara wọn débi pé a ò gbọ́dọ̀ fi àyè lẹ̀, ibi kankan ò gbọ́dọ̀ ṣòfò kó máa jẹ́ pé bẹ́ẹ̀ náà máa gbà penetrate. Àwọn gómìnà yẹn láti foríkorí, láti fi kùlùkù, láti dìde papọ̀, torí káwọn èèyàn wọn lè save. Anyone tó bá report pé kidnapping ẹ̀yàn kan ṣẹlẹ̀, bóyá márùn-ún àbí 10 mi ló ti ṣẹlẹ̀, èyí tó wá sínú pépà, torí pé ẹni tó jẹ́ gbajúmọ̀ ní àìmọye àwọn tó ń gba owó lọ́wọ́ wọn, ẹlòmíì gan máa gbó lọ́wọ́ wọn, wọ́n tún máa gbẹ, wọ́n máa ṣẹ̀mí wọn, wọ́n máa gbẹ̀mí wọn, wọ́n á ṣẹ̀mí wọn légbodò, torí pé ìgbà míì ṣẹ̀mọ̀ wọ́n máa ń gba ransom gbà mí tó ti máa waste àwọn èèyàn dà, tó máa pa wọ́n. Gbogbo kìíní ló ní láti stop. Ó yẹ kí Yorùbá kẹ́kọ̀ọ́. Èní kidnapping ni bákan ni wọ́n ṣe ṣe láti Futa Jalon, wọ́n ṣe ṣe láti gbogbo àwọn bíi North Africa, tó fi wọ òkè north, tó fi dé gbogbo Niger, tó fi dominate gbogbo north, tó fi gbà lọ́rin mọ́ Yorùbá lọ́wọ́, tó ti jẹ́ pé ẹnu ẹ̀ la wà yìí. Òun la ṣe ń sọ fún Governor Ṣèyí Mákindé kó má lọ fi iná ṣeré, kó má fi mọ̀dákú ṣeré tó fẹ́ gbé sàríà wọ Ọ̀yọ́, nítorí gbogbo àwọn kìíní wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ní oríṣiríṣi. Ẹ̀mọ̀ ẹni tó ṣọ́ ni téèyàn ṣọ́, kọ́lọ́mbà kó máa ṣọ́yàn ni, kó gbà á lọ́wọ́ wọn. Ibi tí nǹkan tó fà á lẹ́nujọ́ mẹ́ta tí àwọn ará Ishan ní Ìròmì tán fi dìde, tán fi take laws into their hands nìyẹn, nítorí pé wọ́n wà worried. Wọ́n ń lọ rape àwọn obìnrin wọn, wọ́n fi màálù jẹ gbogbo ko wọn, wọ́n bà gbogbo nǹkan wọn jẹ́, wọ́n kidnap wọn. Nígbà táwọn ẹ̀yà tán jàjà rí truck Dangote tó kó àwọn èèyàn, tó dẹ̀ jẹ́ pé wọ́n bá ìbọn bá gbogbo kọjá olóró nínú mọ́tò yẹn, kí wọ́n ṣe? Ṣe ni wọ́n bá attack àwọn yẹn, ni wọ́n lynch wọn, ni wọ́n gbẹ̀mí èèyàn bíi 16, kò tí ju bí ọ̀sẹ̀ 2 lọ nísìnyí. Kí ló fà á? Torí pé ìbẹ̀rù ti wà lára wọn pé à nǹkan tó tó yìí, tán tún kójà olóró, tán tún gbébọn, tán tún kóbọn sínú mọ́tò yẹn. Later náà sọ pé ọlọ́dẹ làwọn tọ̀hún, bóyá lóòótọ́ ni, bóyá bẹ́ẹ̀ kọ́ ni. Ṣùgbọ́n ṣẹ́mọ̀ ojúlá kan fi ṣọ́rí ni gbàtíjọba ò ṣọ́ wọn, òun ló jẹ́ kí wọ́n fi gbónára, kí wọ́n fi dájọ́ àwọn people yẹn, kí wọ́n fi ṣèdájọ́ ara wọn. Kò dáa náà, kò yẹ kí ẹnìkan gbẹ̀mí ẹlòmíì o, kò yẹ kí anybody dẹ̀ take laws into their hands. But nǹkan tí ìjọba dálẹ̀ nìyẹn, kí ìjọba dìde, àsìkò ẹ̀ sì wà fún wọn sìn yìí. Ọ̀jájúní ti ṣe tó fẹ́ ṣe, ó ti sọ̀rọ̀ síta, ó ti sọ̀rọ̀ sókè, nítorí pé ó dẹ̀ jẹ́ tó wà tó wọ́n mọ̀ dáadáa. Òní gbogbo èèyàn tó àmọ́ èèyàn tó ti mú, tó ti jáde bẹ́ẹ̀, tó ti sọ̀rọ̀. Ṣùgbọ́n sì ó ń pé gbogbo àgbààgbà Yorùbá, kì í ṣe àgbààgbà nìkan, àtàwọn ọ̀dọ́, bó náà ṣe jẹ́ youth leader yẹn. Ṣe rí, tá a bá ti ń pera lórúkọ ẹgbẹ́ kan gbà mí, ó máa ń mú ìpínyà wá. Ṣebí àwọn Gani Adams wọ́n dìde rí nígbà tí wọ́n fẹ́ fi tán fi rí Abíọ́lá jẹ. Ṣebí báyẹn bàbá Fáṣẹ̀hún ló tiẹ̀ bẹ̀rẹ̀ tó fi ṣe OPC. Ẹ wá àwọn nǹkan tó bí OPC dáǹsì. OPC ó ṣe dáadáa lápá kan tó yẹ pé àwọn èèyàn OPC náà fi ń ṣọ́lé, náà fi ń ṣọ́ company, náà fi ń ṣọ́ bẹ́ẹ̀ náà tún ṣe jẹ́ pé wọ́n tún ṣe àwọn kankan tó ń dáwọ́ hú ní àárín ìgboro, tó jẹ́ pé wọ́n tún ṣèdájọ́ àwọn èèyàn tó yẹ pé wọ́n ti ń lò sí ọ̀nà tí ò da. Ẹgbàá tí Sunday Igboho dìde, tí gbogbo èèyàn dẹ̀ dìde tì mo sọ pé tí ó wàá jẹ́ ọ̀rọ̀ Yorùbá Nation yẹn tí wọ́n fi gbé pé wọ́n fẹ́ gba gbogbo yẹn ni, tó wáyé pé orí ọ̀rọ̀ pé wọ́n fèsì issue àwọn Fúlàní ni, mo sọ pé díẹ̀ ló máa ṣẹ́kù tí wọ́n bá ti lè wo àwọn Fúlàní ẹ̀ tán, torí Sunday dúró tán, ṣe Sunday Igboho ṣá, ó dúró tán, àwọn èèyàn dẹ̀ dúró tì í bọ̀ pé àbá kọ́kọ́ ṣèkan tán ká tó bọ́ sórí mi, torí gbà yẹn àá ẹran tí nǹkan tó lọ ṣe ni tó yẹ pé ilé ibi táwọn people yẹn tó ń kóra wọn sí, tó ń lọ fèsì wọn, Àwọn náà dẹ̀ mọ̀ wípé atátó yìí ọdún gbà yẹn ṣíṣe sì kù kí àwọn èèyàn kan dìde, pápá àwọn gómìnà, kí wọ́n má fi ti ẹlẹ́yàmẹ̀yà àbí kìíní ṣe, kí wọ́n má fi ti party ṣe, kí gbogbo wọn pa ọ́ pọ̀, kí wọ́n protect Yorùbá land, kí àwọn èèyàn wa lè nísinmi, kí ìlú wa kó lè jẹ́ ìlú tó jẹ́ pé àwọn èèyàn ní bẹ̀rù, wọn á lè dáko. Torí ebi tó ń pa wáyé náà, torí àwọn èèyàn lè lọ sí oko, wọn lè dáko, àgbẹ̀ ò lè dáko, wọn lè fọkàn balẹ̀. Tí wọ́n bá dẹ̀ dáko náà tí wọ́n ṣe wọ́n lọ́ṣẹ́, tí wọ́n bá dáko tán, wọ́n lè di pé kán débẹ̀, kán rí pé wọ́n ti fi ẹran jẹ gbogbo oko, tó dẹ̀ yẹ pé ẹran ba ló fi ṣọba, kò ṣe kò wọ́n lè complain. Wọ́n tẹ̀ tó bá máa èèyàn lọ sí station pé wọ́n máa fi wọ́n lẹ́gbẹ̀ẹ́ náà ni. Kí Tinubu gbogbo bó ṣe máa ṣe òfin yẹn tí wọ́n ní máa da ẹran káàkiri káàkiri káàkiri, tó yẹ pé ìyẹn náà máa fi wọ ìlú onílùú, tó máa lọ máa pa àgọ́, tó máa lọ máa ní camp káàkiri, tó máa fi máa wá kidnap àwọn èèyàn, gbogbo yẹn ló yẹ kán ṣe. Wẹ́ èmi ti sọ tèmi náà. Kí àwọn tí a gbé àṣẹ ìjọba fún àtàwọn tó ń jẹ́ olórí wọn lágbà òsì ìlú bàjẹ́, kán foríkorí, kán fikùn lukùn, kán gbalẹ̀ Yorùbá lọ́wọ́ gbogbo àwọn ajínigbé yìí àti ní gbogbo àwọn tí wọ́n ń da ìlú wa láàmú. Ẹ ṣé gan ni. Ààbò ojúlá alákànfi sọ́rí, ó dọwọ́ mi, ó dọwọ́ ẹ̀, ó dẹ̀ dọwọ́ àwọn àgbààgbà, ó dọwọ́ àwọn tí wọ́n jẹ́ àwọn olùdarí wa. Àní rí aburú mọ́ nílẹ̀ Yorùbá o, ṣùgbọ́n o kójú má ríbi, gbogbo ara lògùn ẹ o, kò ṣeé fẹnu sọ nìkan o, aláti dìde láti gbégbèsè. Ẹ ṣé, màá tún máa pàdé yín lórí eléyìí tí ó ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe. Ṣe ti bá mi tẹ subscribe button yẹn? Ẹ jọ̀ọ́, ẹ ṣé, ẹ bá mi tẹ subscribe button yẹn, kẹ́ ẹ bá mi tẹ bell button yẹn. Àtúpàdé lórí ètò ń bọ̀. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.
Ó jinlẹ̀